Mummy Jumi ni, after Mummy Jumi lè.
All right, thank you. Jumi Èkó, Jumi Èkó.
Ẹ
Ẹ kálẹ́, ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́ ẹ mummy, ẹ kúrọ̀lẹ́ mà mọ́ sister mi, Sister Yeti, mo rí ìkúnlẹ̀ mu wa o. Sẹ́sì mi, ìyá Ọ̀yọ́, ẹ má bínú, mi màá lo gíláàsì ẹ̀yìn tó kù, ẹ má bínú torí Ọlọ́run mi mọ orúkọ yín, ẹ má bínú, Olúwa mọ̀ yín. Ẹ kúrọ̀lẹ́ mà, mo rí ìkúnlẹ̀ mu wa o. Ọlọ́run adé àṣedébi èrè o. Ṣẹ́rí, ó yẹ kẹ́ mọ̀ pé mi ì sọ̀rọ̀ by this time, inú bí mi, mo yẹ tètè jọ yín pẹ̀lú ọ̀rọ̀ voice message tí mo gbọ́ yẹn. Tó bá jẹ́ pé ìyàwó bàbá Mohbad ló sọ̀rọ̀ yẹn lóòótọ́ o, tí èmi ò believe, but tó bá jẹ́ pé woman yẹn ló sọ̀rọ̀ lóòótọ́, obìnrin tó ń pààyàn ní á jẹ́ pé ẹni tí woman yẹn Mohbad ń sọ nìyẹn. Àti pé èèyàn ṣoògùn ẹjọ́ nítorí Ọlọ́run, ṣé kò sẹ́ni tí ò ń lo Panadol nù wá? Why tó fi jẹ́ pé yẹn ni máa yìí wá emphasize lé lórí? Àti pé ó ní ẹfẹ́ fẹ́ fàṣírí sí ọ̀dà mummy kan fún ẹ̀jẹ̀ sọ̀rọ̀ kan tí bá sọ pé ààrẹ ìjọ máa ò kí n bọ́ọ̀sì kí ni mo máa fẹ́ ṣàṣàṣírí sí yín lọ́wọ́. Ṣé the next thing ni pé ẹ máa record mi? Because I don't understand. Gbogbo ayé ṣe wá di olúgbòhùn báyìí, a ṣe máa máa bẹ̀rù ara wa, a ṣe máa máa bẹ̀rù ara láti sọ̀rọ̀. What's going on? Bàbá ìyàwó la kò pè wá, àwa la ganu, àwa la ganu sí ọ̀rọ̀ justice of Mohbad. A ṣe wá ń deep into the house. Kí là ń wá? Kí la gbé tá a láàgbín? Kí lóníkálùkù ló ní nǹkan tá à ń ṣe nílé wa? Ṣe rí làgàtà àbí whatever bí làgàrin lẹ̀ ń pè ní, because I don't want to mention him, ṣe understand? Tó bá jẹ́ pé London ló wà lóòótọ́ o, tó bá jẹ́ pé London ló wà o, tí ò ń ṣe jápa o, jápa pàápàá ò lè wùwà bó ṣe wùwà ẹ. O wá yá owó lọ́wọ́ girlfriend ẹ, then o láti lọ ganu sí i. Ṣé ogun lè rò pé gbogbo àtàwà ń bí ọ̀rọ̀ pé ogun là ń jà sí ni? Kò sẹ́ni tí ò níṣẹ́, kò sí ẹni tí ò níṣẹ́, kò sí ẹni tí ò tó tán lé wọn. Gbogbo wa la tó tán. Ẹni tó kéré jù tó wà Naija ó tó tán. A kàn pọ́nra wa lé ni pé ẹ jẹ́ ká fúnra wa ní nǹkan, à ń pọ́nra wa lé ni, àpọ́nlé ni Mr. Ṣe understand? Lágbájá ni lágbájá ń jẹ́. Ṣe wá rí nǹkan tẹ́mi fẹ́ ká ṣe lórí máàyè? Ẹ jẹ́ ká report ẹ̀ torí Ọlọ́run, because one lórí kiri tó já tó sọ síta yìí, àṣírí ni ó bá péyàwó bàbá Mohbad o. Jẹ́ mọ̀ pé bàbá yàyẹn ní ẹjẹ́ sẹ́yìn nìkan lẹ wà ń bẹ̀. Ó sọ pé sẹ́yìn nìkan, ẹ̀yin nìkan lè jẹ́ àwọn pé ó ti da lẹ́yìn ẹ̀rú already. Tó bá jẹ́ pé ìyàwó bàbá Mohbad ni, ó ti da lẹ́yìn ẹ̀rú. Ẹ má jẹ́ ń tàn yín, because bí bàbá Mohbad ò bá fẹ́ ṣe nǹkan kan, àwọn agbọ̀rọ̀dùn á ṣe nǹkan o. Torí kí bàbá Mohbad jáde kọ́lá kọ́ láti sọ wípé ìyàwó àwọn ni o, ìyàwó àwọn kọ́, àti pé kí ni obìnrin yẹn rí lọ́bẹ̀. Wọ́n sọ̀rọ̀ ọkọ ẹni tó ń lo ẹ fún ó wá ní ẹ kò fún ẹ lówó oúnjẹ. Ṣé ó fẹ́ ká dá owó oúnjẹ fóun ni? Which is mi lérò pé ìyàwó bàbá Mohbad ni. Ṣe understand? Tó lọ́rọ̀ yẹn kàn rún mí nínú, ó rún mí nínú pé why? Àti pé ẹ má lọ sórí kinní kan platform. Ṣé ẹ gbọ́? Ṣé wo language tó sọ yẹn? Kí nìyẹn dífá fún? Ṣọmọdé ni bàbá Mohbad ni? Tí a bá máa approach this man, we need to respect him, we need to respect him. Ṣe understand? Afẹ́ bá wọn wí ni bọ̀. Ṣe mọ̀ ọmọ wa ta bínú pàápàá, tọmọ wa bá ṣe nǹkan kan, ẹ kọ́ ló sọ pé, "Come here, you are stupid." England la wà, ọgbọgbọ́n lẹ máa fi sọ fún ẹ dẹ̀ máa bá wí. Ṣe understand me? Because I don't really see what is going on with all these people, àti papa pampers o, àti gbogbo, I don't even understand. Tẹ bá máa jọ ṣàká, ẹ jọ ṣàká. Tẹ bá máa jó ṣoko, wáyé náà jẹ́ òṣoko kẹ fejú sí nǹkan tẹ fẹ́ ṣe. Àwọn tó máa wà ń bí látàárọ̀ dalẹ́ lórí case tó wọn máa sọ, ṣé lọ pé wọn ò níṣẹ́ ni? We want justice. Kì í dẹ́ ṣe fún bàbá Mohbad la wá fún, fún ara wa ni, fún ara wa, kí ló ẹ̀ tún máa ṣẹlẹ̀ mọ́ ní gbogbo obìnrin ayé ṣe dìde, àwọn abiyamọ gidi náà ṣe dìde. Sometimes máa wà lórí kíní ẹ̀, máa wò pé ewu àwọn tó ń sọ, Ọlọ́run máa ṣàánú o. Èmi tí mo ń wò wá fún mi sọ̀rọ̀, orí á máa fọ́ mi, àwọn á wo fúnra mi wo àwọn tó ń ṣe kinní wákà ó dá sí mo níwà ẹ. Èmi náà ti ẹ̀ fẹ́ ṣe kinní, mo travel, fẹ́ sáré jáde lọ sí another, mo jẹ́ fẹ́ dé Germany pàápàá, èmi náà fẹ́ record ara mi. I can't do it. Mo try, mo try, try, mo ní, "Ah, iṣẹ́ làwọn people yìí ṣe o." Ṣẹ́kọ̀ọ́ ló pọ́n jókòó síbẹ̀ 2 hours, 3 hours. You think they are taking, I can take one for granted. What's going on? Ẹ̀yin lẹ máa bú lágbájá, ẹ̀yin lẹ máa bú tàbọ̀tò. Ilé yín ò dẹ̀ ṣe é rí, ilé yín ò ṣe é wò. Ah, Ọlọ́run bá wa ṣàánú wọn o. Kí bàbá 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 ìyàwó bàbá ìyàwó bàbá ìyàwó bàbá kọ́ Ẹ jẹ́ kí gbogbo wa gbà pé ìyàwó bàbá kọ́ ọ̀. Tó bá jẹ́ ìyàwó bàbá ni o, we need to do something about it. We need to do something. But ìyàwó bàbá kọ́, mo lè lé 100%, because kòkó tí ọkọ èèyàn bá ṣe débi pé ẹ ó ń bú màmá ẹ kàṣàkàṣà, ṣó ń ta ọkọ ẹ̀ síta ni àbó ń tà sínú ilé? Ọkọ mi ò bá bú màmá ẹ̀, ìwọ̀n àti yẹ́ ènìyàn nulẹ̀ wọn náà wà. Kí n dé ta sí pọ́nlé ní tèmi, kí nìyẹn wà fún? Abẹ́ ẹ̀ bá mi rò ó bẹ́ẹ̀ mi ṣe rò kó má yà pé mo ti ń bẹ́ jù ò, torí Ọlọ́ọ̀, má bínú, kó má yà pé mo ti ń bẹ́ jù. Mo fẹ́ ká bá mi ro ọ̀rọ̀ yẹn. Kí ni ọ̀rọ̀ yẹn stand fún? Kọ́kọ́ mi gbá mi létí sì kí n dé ta àmọ́ lọ́kọ̀ mi ra kinní fún mi. Èmi mo mọ̀ nǹkan tí mò ń ṣe fún un nulẹ̀, òun ló mọ̀ nǹkan tó ń ṣe fún mi lé. Why is she saying that? Kó tẹ̀ sọ́kọ́ fẹ́ fàṣírí síyàn lọ́wọ́ ẹ̀. Ó ṣoògùn, ayé ń ṣe é. Ó gbẹ́bọ, ayé ń ṣe é. Ẹni tí ò bá ṣoògùn kó sọ bó jẹ́ gbẹ́rẹ́ tí bá rẹ tó bá sí gbẹ́rẹ́ fún mi, àgbórí mi wá sin láyé ta wà ń sìn, torí church is a scam, Muslim is a scam, babaláwo náà is a scam. Ó depend kí ló ẹbẹ́lẹ́dẹ̀ sọ̀rọ̀ ṣe understand. Ó wá sọ yẹn síta yẹn tó wá ló ń bá jà ẹ̀. That is the statement tó bí mi inú. Irọ́ ò dáa. Gbogbo yòókù tó sọ yẹn, wàhálà bọ́ pé ẹ lágbájá kan ṣe kinní kan. Ah, ẹ ò kọ́ náà gbà fún wa ni o. Ẹ nǹkan ti fẹ́ gbẹ́nu sí nìyẹn, ti fẹ́ gọnu sí nìyẹn. Ẹ bá bínú, ẹ ṣe bọ̀. Oh my God.
Ẹ ṣé gan ni, Jumi Eko, thank you so much for that. Ẹ ṣé. Lady MT, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ máa, ẹ kálẹ́, ṣàlàfíà lẹ wà, and good evening.
Though church and mosque is not scam, but ó depend lé olúkálukú bó ṣe ń lọ sí church àti mosque, ó depend lé nǹkan tó bá gbà. Ṣé ti gbọ́ máa? Àwọn èèyàn náà kàn jẹ́ kó rí bẹ́ẹ̀ yẹn.
It's true, it's true. Ẹ kálẹ́ o.
Lady MT.
Mummy Kọ́fì, ṣé mo lè sọ̀rọ̀ àbí Lady MT ló fẹ́ sọ̀rọ̀?
Ẹ jẹ́ kí okay, no, No, ẹ sọ̀rọ̀, bọ́mí tí ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
No, because mo rí pé mi lókun náà ni.
Ẹ máa sọ̀rọ̀ yín.
Mummy Kọ́fì, ẹ̀ka sùn ẹ kúrọ̀lẹ́, and the panelists and the commenters. Number one, the reason why that errand boy that working for the paymaster for recording that, kí lorúkọ ẹ̀, voice note yẹn, wọ́n fẹ́ fi tẹ́mọ̀rọ̀ tí màmá Mohbad máa ń sọ, tó máa ń ṣe, tó máa ń ta bàbá Mohbad bíi péyàn burúkú. Number two, Wùnmí náà as well, because ẹ̀sán kankan pé kí ló dé tí kò lọ record Wùnmí wá fún wa. Tábàtẹ̀ wá ní pé that Temi platform and screen record tó bá tẹ̀ wá jáde pé òun mọ̀ mọ̀ òun pretend ni, but nígbà tó wá èmi kàn sọ ni o, assuming ó wá jáde ńsìn tí kò tiẹ̀ lè ṣeé ṣe mọ́ póun pretend ni, kò ṣe bá wa gbé recording títí Wùnmí síta tó jẹ́ ti bàbá Mohbad ló lọ gbé síta. Ṣé ti rí kinní yìí, ó ti record ẹ̀ tipẹ́. Tẹ́ bá ń flashback, bá flashback ní agboolé àwọn slave Wùnmí, wọ́n máa ń sọ yìí pé bàbá pé a máa ẹ kí ló ń wọ aṣọ àdúrà lọ sí church fún, bàǹtẹ́ wà lábẹ́. Làgàtà ti fún wọn ní, ó ti fún voice note yìí, ó ti wà lọ́wọ́ àwọn people yìí ti pẹ́. Gbogbo nǹkan tó ń record, ó ń dà fún paymaster. Àti nǹkan tó máa ń tẹnu mọ́, bàbá wo bàbá tó ń ṣògùn kinní kan, báwo lẹ ṣe mọ̀ pé bàbá ń ṣògùn? Báwo lẹ ṣe mọ̀ pé bàbá wọ bàǹtẹ́ sábẹ́ aṣọ àdúrà if Lagata is not working for the paymaster? And the reason yẹn lèmi fẹ́ mú jáde o, pé reason tó fi ń record bàbá nìyẹn, because mi ò rí ibi téèyàn, èèyàn tó jẹ́ èèyàn tó yẹ pé ẹ̀jẹ̀ àtomi ó ń gba rẹ̀ jáde, ó ń kọjá lára ẹ̀, tí máa lọ record ẹni tó jẹ́ pé ó ń pariwo fúnjọba Lagos State pé kó fún òun ní justice lórí ọmọ òun. Ẹni yẹn wà ní máa lọ record. Ó record errand boy federal UK, kí ni máa pè ná, income support boy. Ó record àwọn àbúrò ẹ̀ tó wà ní tó ń tọ́ pé wọ́n mọ̀ ń pa máa sí. Ó bá wa gbé recording wọn jáde. Àṣírí tó sọ fún ẹ ń pa máa sí, bá wa gbé recording wọn jáde. Ṣùgbọ́n láwọn àbúrò ẹ wà, àwọn àbúrò ẹ wọ́n wà ń bẹ̀, kinní kan kinní kan, gbogbo tẹ bá lọ wo, ẹ jẹ́ ká máa play kinní tẹ́mi yẹn.
Ká máa fi ṣe advert, ká dẹ̀ máa digest ẹ̀. Àwọn àbúrò ẹ̀ tí ìwọ ló mọ̀ tó surround àwọn Mohbad, ìwọ ò ṣe fọ̀rọ̀ sí wọn lẹ́nu kó gbé record wọn jáde fún wa? But you can't. The only person tó lè gbé record ẹ̀ jáde, òun ni bàbá Mohbad. Ó dẹ̀ ṣèdè kan níjọ́ wo lánàá náà ni olópọ̀ lọ́wọ́ ẹ̀ ní mo bí tí mo ti rí screen record. Èmi sọ ṣẹ́rí àwa tá à ń support bàbá, a máa ń mo sọ́rí o, a máa ń wo àwọn ìwà kan emotional, a máa ń fi kún ẹni yìí kò recording kan ló máa ní ni kò lè ní recording kan náà. Come on, we all mature, we are à ń ṣe ọmọ kékeré, we over 18. Recording pọ̀ lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ ti ń record tipẹ́, recording pọ̀ lọ́wọ́ ẹ̀. Ó ní reason tó fi ń record, wọ́n gbéṣẹ́ fún ni, but it's dead on arrival. Ṣẹ́rí bíi títí woman yẹn, mo dúpẹ́ pé bàbá gan-an nífura tí woman yẹn tó sọ̀rọ̀, ó sọ èdè kan, ó ní bàbá tóun bá ń béèrè lọ́wọ́ bàbá pé bó ló ń lọ, bàbá máa ní ṣéun láti dágbére, and it's true. That's me pé bàbá nífura. Mo like máa yẹn, that Mr Joseph Olúwabámiwá lọ́ba. Bàbá nífura náà ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀ o, pé nǹkan tí woman yìí sọ òótọ́ ni o, tó bá jẹ́ bẹ́ẹ̀, that's me pé bàbá nífura, because wọ́n ní ikú ilé gangan ló ń pa ni, kò ń ṣe tìta. The same thing apply to Mohbad. Inú ilé ni wọ́n ti ń gbé gbogbo àṣírí Mohbad síta. Ta ló dé, ta ló ń ṣe? Wunmi Cynthia Adébánjọ. Wunmi Cynthia Adébánjọ ló ti ń bully Mohbad kí Mohbad náà tó kú. The same thing is happening now. The content go, ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu woman yẹn gan, ó ti sọ kind of bí bàbá ṣe ń gbénu ilé gan fún wa, bí bàbá gan ṣe ń gbénu ilé, ó ti sọ fún wa. Tí ẹ pé woman yẹn ní o, tó bá jẹ́ ìyàwó bàbá ni o, because èmi ò rí ibi tí tó tiẹ̀ wá jẹ́ pé ọkùnrin yẹn ṣe mí, ah, lórí pé ikú àwọn tó dé ń jà fún justice fún ọmọ ọkọ mi, ah ah, kò sí bí ọ̀rọ̀ yẹn ṣe lè jáde lẹ́nu mi kó tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Kò sí. Ṣé mò ń ta síta ni àbí mò ń bọ́ àṣírí ẹ̀? Kò sí bọ́rọ̀ yẹn ṣe lè jáde lẹ́nu. Because we all strangers, a kàn ń pariwo justice for Mohbad, justice for Mohbad ni. So that's why pé ẹni yẹn trust we that we are strangers, that inú ilé ẹ̀. Mi rò pé tó bá pé woman yẹn bímọ fún bàbá, kò wo àwọn ọmọ tó bí fún bàbá. I swear, woman yẹn ò wo àwọn ọmọ tó bí fún bàbá. Ọ̀rọ̀ tí kò ní tán ni. Tó bá jẹ́ pé woman yẹn ni, nǹkan tẹ́mi kan fẹ́ sọ ń bẹ̀ yẹn ni. And nípa àwọn wèrè tó ń pariwo lórí Mr. Grace Moto, ẹ̀ẹ́dẹ̀ ti sọ, there is one voice record ta ní lọ́wọ́ ń sìn, evergreen record ni, níbi tí ṣe Adam Sukuo tẹ bá rí bó ṣe tó ń jà kìtàkìtà, that is early last year, kìtàkìtà sọ̀rọ̀ bàbá lórí ọmọ omi tóògùn yẹn, platform ẹ̀ ní kíní yẹn ti ṣe, tó ń jà kìtàkìtà kìtàkìtà sọ̀rọ̀ bàbá. Kí ló change nsìn tí gbogbo wọn wá sí èrè? Nínú voice note yẹn, gbogbo wọn ń pariwo Eguresi kìíní kan ẹjọ love wo lọ ní fún bàbá. The only thing that they want, wọ́n ti fẹ́ get the Mr. Guresi away long time. Ọlọ́run tí kò pa wọn tó dá wọn padà ni. Ọlọ́run mọ̀ pé Mr. Guresi níṣẹ́ ṣe. Mr. Guresi lọ́lọ́run rán àti áńgẹ́lì fún bàbá láti wà pẹ̀lú bàbá yẹn. A ti gbàgbé ni. The same Mr. Guresi ni kò jẹ́ ká lọ ká stock pẹ̀lú that fake barrister Taiwo Odumosu. Kẹfí mọ nǹkan tí gbogbo àwọn people fi ń bá Mr. Guresi jà o. Mr. Guresi ni kò jẹ́ kí bàbá tọwọ́ bọ ìwé tó jẹ́ pé ó máa ha wá lọ́fun báyìí. San Wahab Shittu go ní take over iṣẹ́ yẹn kíákíá. Mr. Guresi ni. There is a lot tí Mr. Guresi protect máa yìí fún. Lagata, errand boy of paymaster, sọ nǹkan tó wọ protect Mr. Joseph Olúwabámiwò fún. I'm for baba, I'm for baba. Tí ẹ bá ti ń gbọ́ pé I'm for baba, I'm for baba, they are bullshit. If they cannot mention a paternity test, kẹ́ mọ̀ pé olófo ni wọ́n.
Tó bá ti lè mention DNA yẹn, olófò ni wọ́n. Tó mention Wùnmí, kọ́ kọlu Wùnmí pé kọ́ máa sọ nǹkan tí Wùnmí sọ nípa Liam, pé Liam ló ní ikú Liam ni Mohbad gbà kú. Kẹ́fì mọ̀ pé olófò ni wọ́n. They are not for justice. Wọ́n mọ nǹkan tó ń ṣe. This errand boy of paymaster Lagata, errand boy of paymaster, ó máa jáde kó sọ̀rọ̀ paternity rí. Ó dẹ̀ ní you are for Baba Mohbad. In what way tó fi wà fún Baba Mohbad? Ó jáde kó sọ̀rọ̀ Wùnmí. Wọ́n gbé screen record kan jáde fún mi, wọ́n send sí mi. Ó dákẹ́ síbẹ̀ ni wọ́n sọ̀rọ̀ nǹkan bí Wùnmí. Lagata keep quiet, kò sọ pé kò kú kọ́. Mummy Comfy, ẹ mention Patemi platform one. Ẹni kí Lagata bọ́ síta. Lagata, I challenge you to come and tell the whole world the reason why you are appreciating Karimo for standing by her senior, junior sister. Wá jáde kó wá bá wa sọ. Ẹyọ kan yẹn ni mo ní ìdí yòókù mọ́. Ẹyọ kan yẹn, ẹyọ kan yẹn. And tá bá go back, mo ní kinní yẹn níbi tí Karimo ti ní tó ti ń fún Làgàtà jẹ pé òun ṣe mí, òun gbà mí. Ó dà pé Honourable York náà sọ kinní yẹn, and it's true. I think late last year ní kinní yẹn. Ìgbà yẹn ní kinní yẹn ń ṣe wàlàwàlà wolowolo. Ó kọ́ lè out. Làgàtà bá sáré gòkè, wọ́n wá pè wọ́n sìn, wọ́n ní ẹ ń pè wọ́n, ẹ ń kà lòun. Àti ìgbà yẹn ni Làgàtà send àwọn screenshot kan fún mi látọ̀dọ̀ Karimo. Mo wò pé kí ló ń ṣe bọ̀bọ̀ yìí. After yẹn ló send the petition against Karimo. Kémi sign. Mo ní àbí wèrè ni ẹ́? Àbí wèrè ni ẹ́? Òun ṣe mí, òun gbà mí. That girl said it. And for you tá a gbóhùn ẹ, ohùn ẹ ni o sit comfortably. Wọ́n dẹ̀ porúkọ ẹ jáde. O tún sọ pé ìwọ àti àwọn group Wùnmí, you are into this, pé ẹjọ́ ń ṣiṣẹ́ pọ̀ ni. Like nǹkan tí mo ní kó ti sọ, báwo tó lo nǹkan tí Àdùkẹ́ tó analyse, why can't you play the real one? Because níjọ́ yẹn tó ń ṣòṣì, ó play ibi tí o ti appreciate Karimo o. O play, ó jẹ́ pé kinní yẹn yọ síta. Tó bá bí ẹ da, tó jẹ́ pé ìyá ẹ ló bí ẹ, ìwọ bọ́ síta kó play ibi tó ti appreciate Karimo, kó wá sọ nǹkan tó fi appreciate Karimo for bashing Baba Mohbad, for defaming Baba Mohbad, and you are telling us that you are for Baba Mohbad. Kò ní yẹ. Mo tún sọ Làgàtà, kò ní yẹ. Àwọn wèrè tó bá máa báyẹ nìkan báyẹ. So far we are not buying it here. Àwọn tó jẹ́ pé ìbànújẹ́ lọ́jọ́ ló ń gbé wọn sùn, lọ́jọ́ ń sùn, lọ́jọ́ ń jí, tí kò sí àdùn. Wọ́n rí àdùn, wọ́n rí àádùn, wọ́n rò pé wọ́n ń wo àádùn, wọ́n ń pèlè epo ṣúgà gan, wọ́n rò pé iyẹ̀pẹ̀ lásán ni, torí kò sínú gbèsè ayé wọn. Àwọn wèrè, àwọn afọkùnmẹ́kọ̀ọ́ káwọn èèyàn kan lọ ṣe ògùn, kí ló ní ká lọ ṣe ná, ká lọ bo ògùn àbí kò ní yẹ yín ní ẹjọ́. Ẹ̀yin náà dàbí orí yín, mi ò rí yín tí bá wá fẹ́ bo ògùn ẹ̀yin yìí ní. What an insult! Ẹ̀yin yìí gbọ́dọ̀ wèrè ọ̀gá yín, olórí yín tó ń ṣiṣẹ́ fún paymaster, ọmọ ṣùpúnú, ọmọ tó jẹ́ pé ìbànújẹ́ ló fi ń jí, ló fi ń sùn. Papariano, I will call your name fully kó lè mọ̀ pé wọ́n ni mú, torí kò má sọ ẹ he didn't call my, she didn't call my, excuse me, I'm calling your name. Ṣé ọ̀dọ́ ti yẹn ẹjọ́, ṣé òun ni òòṣà tẹ́ ń bọ ni àbẹ̀wò? Torí kò yé mi. Ẹ̀yin òpònú ọ̀dẹ̀, wọ́n dẹ̀ máa sọ lẹ́nu. Mò ń wò pé ṣé àwọn pípì wà òkè táwọn bá ẹ ṣe lọ sọ fún bàbá Mohbad kó wá bá yín bọ ògùn tẹ́ ẹ ní gbọ́rọ̀ tó Mr Joseph Olúwabámiwò máa sọ jáde lẹ́nu. Ó máa lálé yín, àforin á kọrin fún yín. Ìsìn lẹ́yìn wọ́n lẹ́yìn side bàbá Mohbad, ìsìn lẹ́yìn side bàbá Mohbad, bàbá Mohbad tẹ́tí pè lólè, ìsìn lẹ́yìn side. And you Lagata, oní wọ́n ń jà fún nítorí royalty. Excuse me, Torí royalty, wọ́n ti sọ pé nǹkan tíyàn bá ń ṣe gangan ló máa ń tà fáwọn èèyàn. Gbogbo yín, mo ti sọ láti bẹ̀, mo ti sọ tipẹ́ pé royalty Mohbad lè yọ fọ́kà náà fífún royalty Mohbad kọ́tẹ́ fi lọ gbé Bankole and Smith wá nìyẹn. Ẹ wá lomi tóògùn kó wá máa wá bring San Wahab Shittu down nítorí pé fẹ́ gbé Bankole and Smith wọlé. Nígbà tí ẹ̀ náà máa wọlé, ó jókòó gàgàrà. I went to the office. Ẹ tẹ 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 tẹ, ah, kinní kan wọ́n dẹ̀ ní kinní kan o, ọkàn wọn ṣe kinní kan o, wọ́n fẹ́ jà fún kinní kan ní. Ẹ̀yìn wèrè, gbogbo nǹkan yín bàjẹ́ dead on arrival ni. A ti mọ plan yín kẹ́yìn gan tó jáde nínú kòtò tẹ̀wà nínú green app tẹ́ ti ń ṣòṣì. Ìyá yín tó gbé wá ń kọ́, kí lorúkọ ọmọ tó máa ń pèrè lóníjà kù sí wèrè yẹn? Kí lorúkọ ẹ̀ nù? Ní tẹ̀mọ̀ Aries, ibo l'Aries wà? Aṣọ wọlé ni. I've got information, I've got information. The same thing apply to Papariano. We can see that is this errand boy using Mr. Guresi name and the picture tó fi ń wọnú DM àwọn èèyàn, tó fi ń fún wọn ní information. Papariano, you don't have any information. No, Google money. You can see that bitterness in you. Nígbà tí mo rí screen record ẹ lọ́dọ̀ Títí Kush, mo ní ẹ wojú ẹ, tẹ bá wo ẹyin ojú ẹ, kẹ wojú ẹ, ó ń dùn. Tẹ bá wo bẹ́ẹ̀nu ẹ̀ gan ṣe ń move, ó ń dùn gidi gan. Kò sí nǹkan kan. Come out and give us, bring your update jáde ká dúró pẹ́pẹ́ ti gbé result wọlé. Come out and give it to us. And all of you, ṣẹ́rí paymaster yín ní kẹ́tù jáde kẹ́ lọ confuse ni, ẹ lè confuse wa. Mm-mm. Wọ́n ilẹ̀kùn tó ti tì àbí tírélà tí tó ti kó gbogbo yín sí bí ẹran mọ́là tá à ń juwọ́ sí, tí bàbá Mohbad ti sọ kínu ibi tó dè yín mọ́, bàbá Mohbad ti sọ kí yín nù àti juwọ́ sí yín. Ẹ bá ní am for justice, akàn máa fi yín rẹ́rìn. I swear almighty, me Yeti 70, I will be laughing at you guys. Gbà tó send screen record yín lọ́dọ̀ ọmọ tó pèrè lọ́mọ Ìjẹ̀bú yẹn, kí lorúkọ ọmọ yẹn náà, the sniper tó ti sọ̀rọ̀ ẹ̀ di Roland or something like that. Mo ń rẹ́rìn nígbà tó send kinní yẹn sí mi. Mo ti ẹ̀ ṣe kò pẹ́ náà tí mo jí tí mo wò, mo ní wo, mo ní ẹ máa wo àwọn ọdẹ drawet yẹn àbí kí lẹ́ ń pè wà ń bẹ̀. I think he live in UK. I've seen him somewhere. Mo dẹ̀ máa ran ojú mi lẹ̀ fún ẹni. Ó dà pé UK ló ń gbé. Ẹ̀yin tẹ́ wà ní UK, tẹ́ wà òkè, olóṣì wé olóṣì làgàtà yẹn. Can you tell me what you have ever achieved in this country for 18 years? Nothing. Construction work nìyẹn tó jẹ́ pé even you can tell them at the job center that you want to go to college for just a plumbing. You know, wàá mọ owó tó máa ma gbà. Ìwọ ọmọ àlè tó ń sọ fún mi pé kínní ojú tèmi wà ń tà. Èmi ò ń purọ́, èmi ò ń ṣe fake life, èmi ò ń purọ́ gba yìí. Ojú tèmi wà ń tà. Àwọn ibi tó ti lọ ń kó picture mi kọ́ lọ gbé graduation kìíní mi jáde nù ẹ̀. Èmi ò ń ṣe ẹni tó ń parọ́ gba yìí. I work for living, okay? Ìwọ tó jẹ́ 1,800, èlò ní 1,850, 1,850. Ó pinlẹ̀ 20 ọdún fún kó tẹ̀ máa fọ́mọ yẹn ní hundred hundred pound lóṣooṣù. Ó pinlẹ̀ 20 ọdún fún 1,850 tí mo lè kó sílẹ̀ ní àárín oṣù 2. 1,850, ó pinlẹ̀ 20 ọdún fún. Ìwọ ló wá fẹ́ jáde tó kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀. You are already dead, I swear. O ti kú, wọn ti sìn ẹ́ ni. Kò sí ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Sórí defamation kìíní tó fún mi yẹn, ah ah, èmi àti ẹni Scott a máa gbá nílùú yìí, I swear, because I didn't say anything bad about you. It's only for justice for Mohbad, and I have my proof for saying that you are anti-justice.
Ó tí mọ ẹni tó ń bẹ ẹ̀fọ́ ọmọ pé mi sọ fún ẹ kó lọ bèrè mi lọ́wọ́ àwọn tó rò pé tó jẹ́ pé àwọn ìta, àwọn ẹ̀gbọ́n ìgboro UK, mo ní kó lọ bèrè mi lọ́wọ́ wọn. Mi ò ṣòṣì, mi ò ṣorí burúkú, mi ṣe àwọn.
You as a guy wey get that mind, no matter the excuse face wey she excuse face, go meet am, go ask am anything wey you wan ask. So
Ẹnu gbogbo yín, I saw Almighty. Torí justice mo ti mọ̀ yín, mo dẹ̀ gbójú mi síta. Ó lè rárá bú fún mi kó wá rò pé I will keep quiet. Ẹ no, I will not. Ẹ̀yin ọmọ játijàti, ẹ̀yin ọmọ tó jẹ́ pé wọn ò kọ́ yín nínú ilé, ẹ̀ tún kọ́ra yín níta. Ọmọ 26 kú, ẹ̀ ń gbowó lórí wọn, ẹ̀ wá ń ṣòṣì, ẹ lọ group ara yín àtàwọn wèrè obìnrin tẹ̀ kó jọ, ẹ̀ ń group ara yín, inú yín dùn. And that voice note, kí ló wá fẹ́ ṣẹlẹ̀ ń sìn? Ẹ jọ, any voice record or voice note tó bá jáde tó jẹ́ pé ẹjọ́ wẹ́wẹ́ ló ń rò, ẹ jọ, ibi tí wọ́n bàbá bá ti sọ pé mo wà ń bẹ́gbà tí Mohbad kú, tó ń tí ẹ̀mí dálẹ̀ lára ẹ̀, òun ni kẹ́ bá wa gbé jáde. Apart from that, ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ̀yin títí bàbá, ẹ má máa play àwọn voice note kan tó jẹ́ pé ẹjọ́ wẹ́wẹ́, ó ń irritate mi. Ẹjọ́ wẹ́wẹ́, ẹjọ́ wẹ́wẹ́, kí la fẹ́ fi ṣe? Kí la fẹ́ fi ṣe? You can see that this boy, àti bẹ̀rẹ̀ ló ti rí i pé tóun bá get Westo away from the road, ó ti mọ̀ pé omi tóògùn yẹn alátẹnujẹ ni. Àti bẹ̀rẹ̀ kẹ́wọ́ gbọ̀ngàn tó sọ lórí voice record yẹn tó ń takò Westo, because Westo ló bring lẹ́yìn VDM. Westo, orí platform Westo ní my city wá sọ̀rọ̀, orí platform Westo, orí platform Westo ní kí lorúkọ tí wá sọ̀rọ̀. Spending is a jealous bitch, onílara, jealous bitch. Ó ti ń wá fún Westo ti pẹ́. Westo ọmọ ní ẹjọ́ òbí kọ́ ẹ, ìwọ náà tún tọrọ ẹ. Àwọn èèyàn wá síbi ìjọ birthday, wọ́n sọ̀rọ̀ gidi. Àwọn tí wọ́n sí ní justice for Mohbad ni tó ń pass, tó kàn ń lọ, tó dẹ̀ rí pé Westo ń ṣe birthday.
Àní pẹ́ bẹ̀rẹ̀ birthday Westo. Àní pẹ́ bẹ̀rẹ̀ birthday.
Ẹ jẹ́ sáré sọ, this is years back.
Kí everybody sáré sọ̀rọ̀ pápápá. Thank you.
Wọ́n dẹ̀ sọ dáadáa nípa Westo. Ẹ wò, ta ló lè sọ dáadáa ń pa àfi tó bá lọ sanwó fún wọn? Ajátọ́. Thank God pé Westo ó fi yín sílẹ̀, ó jẹ́ pé àṣírí yín yóò tún báyìí sìn. Ta lójú tì? Ẹ̀yin lójú tì. Gbogbo burúkú tẹ sọ́npa Westo, gbogbo ayé ti rí i pé Westo lèèyàn tó dáa, ẹ̀yin lèèyàn burúkú. Thank you, Mummy Comfy. Thank you, everyone.
Ẹ ṣé ma, thank you so much for your submission. Lady MT, let's have you. Àní pẹ́ ṣe birthday, àní pẹ́ bẹ̀rẹ̀ birthday Westo.
Birthday Westo, okay. Ẹ káalẹ́ mà. Good evening, everybody. My beautiful sis, Sirianu, Mommy Yeti, Mommy Ayekoto, Sexy Me, Mommy Leri Olúwa, Ìyá Oyo, and Arike Ade. Good evening to each and everybody. And our mommy, mi gbogbo wọn, my sisters, what you saw, most of the things I want to say there. Sherry, that I'll just touch a little bit on that voice mail, tiny bit, because that voice mail doesn't make any difference to our cause. It does not make any difference to our cause at all. The only thing, but the from the beginning, because I've just asked my daughter, because I got my man, she edits videos, voicemails, and everything. So mo kàn fún ní pé, ah, this, only mommy, you know what? They can take voice from here, take voice from here, join it together and make up something. Sherry, the thing is, when we want to analyze something, irú mommy, ìyàwó bàbá Mohbad, we have to first of all confirm if that's it, if that's Mama, Daddy Mohbad's wife. Because for me, I don't believe that is Mohbad's wife. Because sometimes we want to try to analyze for people to understand. We don't want to analyze for to disorganized. So in this camp, what you mọ̀ pé, ah, these people, they will, because we defend Baba a lot, which is good. What you will ah, they will come and they will say something. They want to distract, but they don't know that they're not distracting. They're actually making us more stronger.
They don't believe that we're making us stronger to Baba because anything tí Baba bá ṣe, anything tí Baba bá ṣe, that is Baba's business. Baba has a personal life. Because he's fighting justice for his son doesn't mean he cannot do something for himself. That's number one. Then number two, everybody from the beginning of that video, Daddy Grexy ni, ah, wọ́n pè wọ́n, wọ́n pè wọ́n wá wá. Then like that woman here said something. You people should notice that. When he entered here, then Daddy Grexy said, "Oh, èèyàn wa ni. Oh, don't worry." So that means the woman does not know Lagata. Lagata does not know her. So how come the woman ya come to them I don't believe it, and I'm not buying it. I'm not buying it. That's it. It's just a distraction for us to distract from the main issue, which is Wunmi was in that house when Mohbad died. Sherry, from what I've learned from everything that is sọ nípa Lagata láti ṣe, because I don't know him. I don't go to all those platforms. I don't have the time to go to them. But I've listened to everything. I realized that this guy does not, he didn't come into this justice for justice. He came in on a purpose. Oh, what boss here? Oh, then you know what? I'm taking this bus and I'm going in there to destroy, distract, and disorganized. But at the end of the day, it is not working. Because I me by you, like I can see Mommy Comfy, Mommy Yeti, Mommy everybody. They are intelligent and smart people. So nobody is going to fall for his blah, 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 blah. Nobody's going to fall for it. So the best thing to do is come out, analyze whatever. Thank you. A máa sọ, a dẹ̀ máa kúrò ńbẹ̀, then we face where we're going to say, Alagata, nǹkan tó ń tinú ẹ wá ṣe ni pé, ah, go to them, destroy so that they won't talk about Wunmi, so that they won't talk about DNA. No, it's not going to be possible. We are going to be banging on it. DNA is a must because it might be part of the motive. It is part of the motive. And when you go to court, whether you like it or not, they are going to use that. Period. Then two, Wunmi, you were in the house. You were in the house. You are the suspect. I don't care what anybody says. You probably say, oh, what hate there? Nobody hates you because nobody knows you. You are in the house. You are the main suspect. All the 15 people in the house are the main suspect. Baba is the only one fighting. You're not fighting. You're the partner. You're not fighting for it. So I want you to go and sit down, look at yourself in the mirror and ask yourself that question and say, why are they after me? They're not after you because they hate you. They're after you because you know exactly what happened to Mohbad. And not unless you come out, say your truth. That's it. The truth is bitter, but it will set you free. Because most people might rò pé bí àwọn tó wà níbí báyìí, bí àwọn ò mọ nǹkan tó ń ṣe. No, we know. We know. We know. And the thing is, we're supporting Baba because we know Baba stands for the truth. Baba is the one fighting alone. He's the one fighting. Thank you, ma. And we have to stand with him. We will carry him till the end. We will carry him till the end. I, for one, I will stand and I will carry him till the end because he stands for this. So gbogbo rádaràda tí gbogbo wọn ń gbé jáde yìí, it doesn't make sense. And I want people to understand that there's going to be a lot of people. There is still some moles in here, and they're going to keep coming out. You know why? Because God is in control. God is going to bring all of them out one by one. Because I said this from the beginning that there's so many loopholes, and you can see that the secret is coming out. Well, I don't see. I think they said something about somebody, and I don't want to mention their name because I don't want to give them relevant. And I only had it from the thing. It's because they know, ah, what is sọ̀rọ̀ DNA, what is sọ̀rọ̀ Wunmi? Let's just bring all this out to disorganize. No, they are not disorganizing us. They're actually making us stronger. We're going to be even from Ola, banging, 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 DNA, everything will be coming out. So they have to understand that. So Lagata, whoever sent you, I don't know, go back and tell them that, you know what, I'm done. It's not working. Because I can see that we're all strong. If you notice, Sister Comfy, I don't really come up on this cover. I was so angry to say, you know what, I have to come out and say something. But surely àwọn people ó ti làbàkẹ́ sí làbẹ́ àwọn ṣe máa sọ̀rọ̀ yẹn because we're not buying it. So Lagata, just give up. Give up because we here, we are standing firm, firm and no shaking. And Baba, you can do whatever you like. You are a handsome man. Do anything you like. Even if you want to sing better, you want to do anything, I will send you money. Go and enjoy yourself with your wife. Let Baba enjoy himself. Please. You know, he has a life.
To live, and we're not even going to, I'm a son at the Mameni Kuro from. I will start fighting, calling everybody out. Wumi, the 15 people, everybody, and Iyabo, I will mention her name. Everybody, we're going to start calling them now. So yeah, so everybody, thank you so much for giving me this platform, and I'm so glad that each and every one of us here actually believe that that voice note is crap. It's crap. So thank you so much, Takonfi. I appreciate that. Thank you.
Thank you so much for your submission. Honestly, we are going to be starting the DNA stuff as from next week, Monday. We are going to be starting it. Of course, now DNA, it is, they can't do without doing DNA. Even if hundreds of Lagata are kicking against DNA, they must do it náà ni. Ṣíṣe ni, ṣíṣe ni wọ́n máa ṣe. By the grace of God, they will do it. Mummy Àríkẹ́, Mummy Àríkẹ́, ṣe máa sáré bá wa sọ̀rọ̀ kí Mummy Ayékòótọ́ kan tó sọ̀rọ̀? Àdájí Ṣáàkì ti bọ́lẹ̀. Mummy Àríkẹ́, Mummy Ayékòótọ́, ẹ bá wa sọ̀rọ̀ mà. Dá pé Mummy Àríkẹ́ ò sí ńbẹ̀. Mummy Ayékòótọ́, ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi?
Mhm.
Mr. Ishak, ẹ jọ̀ọ́ bá wa sọ̀rọ̀ sà.
Okay.
Ẹ kalẹ́ sà, ẹ kalẹ́ sà.
Ẹ kalẹ́.
Ẹ sà, ẹ sà.
Kalẹ́, yeah. I want to thank you all for your support, and I pray that God deliver us all safely. When I say deliver us, God take us to the promised land on this journey. Let me start. Tonight, I want to start with a beautiful reply to the ignoramus on Papariano's platform today. I will start with Papariano himself. He said, ẹ̀ṣẹ̀ tí bàbá ṣẹ̀ òun, ẹ máa gbá àwọn ẹ̀ṣẹ̀ o, àtàwọn mistake bàbá o, according to Papariano. Baba saw blood but didn't tell police that he saw blood, according to Papariano. I don't know if Papariano has seen Baba's statement at police station that night. I don't know if Papariano has seen Baba's statement at police station. I don't know if Papariano is blind and deaf to police interim reports, where police, in their own word, from the source, oh, said they saw Mohbad bleeding profusely. If somebody is bleeding profusely and Baba said he saw blood, where did police get blood that they capture in their report for? If not that somebody has told them about blood. Let's assume that Baba did not tell them. Shebi police don capture say Bilal bleed profusely. How does that now disturb justice? Baba rí blood, police láwọn kọ́lẹ̀. Kí tún ní ẹkún tí Papariano or mistake Baba on that? And if Papariano has a copy of Baba's statement at police station, he should bring it out. That is to Papariano. On the same platform, Yomi said, ẹ máa wo àwọn wèrè o, ẹ máa mọ̀ pé àwọn àwùjọ wèrè lẹ́ ń bá deal. Yomi, in his own word, said, who deny Baba access to the nurse? How can the nurse be detained for so many months and Baba did not go to nurse to say, ǹgbọ́ ìwọ ló gún ọmọ mi ní abẹ́rẹ́ tọmọ mi fi kú? Ẹ̀ṣẹ̀ bàbá nìyẹn o, according to Yomi. Mistake bàbá nìyẹn o, according to Yomi. Please, Papa then Yomi is saying Baba should have asked the nurse, why did you inject my son? Why did you do it? Ẹ jọ̀ọ́, ṣé bàbá lọ́lọ́pàá ni? Ṣé bàbá ni investigator ni? Ọlọ́pàá ti mú nurse, nurse ti kọ statement. Èwo ni drama bàbá níwájú nurse? He is saying that because Baba said he never met the nurse, that how can bàbá tí nurse pa ọmọ ẹ̀ sọ pé òun ò meet nurse? Ẹ jọ, níbo ni bàbá ti conclude pé nurse ló pa ọmọ ẹ̀?
From day one, did Baba agree that nurse ló pa ọmọ òun? Is Baba an investigator? Where is the police report that confirm that it's the nurse that killed? The nurse is only being charged for negligence, not for murder. Èmi ò mọ̀ báwọn people yìí bóyá orí wọn pé àbí ò pé. The pathology report never claim is the nurse that kpai Mohbad. Police report never claim is the nurse that kpai Mohbad. Why would Baba be the one doing drama before the nurse? Pé kí ló dé tó inject ọmọ mi? Kí ló dé tó pa ọmọ mi? Is Baba an investigator? For the same nurse that's already apprehended and was in police detention. Tí bàbá bá wá pàdé nọ́ọ̀sì, ṣé wọn ò ní sọ pé bàbá ló kọ́ nọ́ọ̀sì ní tí nọ́ọ̀sì ń sọ? Àìtí ìpàdé nọ́ọ̀sì, àìtí ìpàdé nọ́ọ̀sì, kí ló ń sọ? Wọ́n fẹ́ yí wọ́n ní bàbá ló ní kí nọ́ọ̀sì máa lọlé. Thank God Baba said he never met the nurse. If Baba had had interaction one on one with the nurse, kí náà bá máa sọ lẹ́nìí? Kí nọ́ọ̀sì tó wá sí coroner inquest, ṣe bí Wùmí ti ń parọ́ mọ́ bàbá pé and some people pé that they have sent a lawyer to nurse, that the nurse should lie and change his testimony. Bàbá ò tún meet nọ́ọ̀sì lẹ́kún tó tún sun kiri ń sìn o. Let me proceed. There is one other Alake also on that same platform. That one was also crying. Ẹ gbọ́ ẹ̀ṣẹ̀ tó tún ládọ́ba ṣe o. Ẹ tún gbọ́ mistake tí yẹn náà ládọ́ba ṣe o. He said, when did Baba say that he did not know the name of the police station they went that night? That even if it was at night, Baba should have the name in his memory. Ṣé bíbi tí ó lọ nìyẹn nígbà tó mẹ́rin? And that Baba visit that house, that Mohbad house regularly. Ṣé bàbá ò ti sọ fún wa how many times ló ń visit ilé yẹn? Bàbá tó ń gbé Kòròdú, ó dẹ̀ máa mọ gbogbo àdúgbò Lẹ́kí. Bàbá tó ń gbé Kòròdú tó ń mú rìn lálẹ́ pé, "Bàbá, we are going to police station." Bàbá yẹn dẹ̀ máa mọ gbogbo police station tó wà ládùúgbò. Ṣé bàbá Mohbad jẹ́ criminal ni tó máa ṣe mapping police station? Irú Yomi, àwọn tó jẹ́ pé wọ́n ti ń wọlé, wọ́n ń jáde ní criminal matter. Irú àwọn bàbá Gbíngò tó jẹ́ pé ọ̀daràn ni wọ́n. Àwọn náà mọ gbogbo police station Nàìjíríà. Alọ́ba yìí ṣe customer police station. Báwo lálẹ́ bá ṣe máa wá máa cram police station tí ń bẹ Nàìjíríà sórí? Àlàkẹ́, tó bá jẹ́ pé o náwọn family member tó jẹ́ pé police station ó wà nù diary wọn tán kọ sílẹ̀ bọ́n ṣe ń wọlé náà ń jáde, you can let us know. Let me also educate them. There is something they said today. There is something they said today that will tell you that these people are illiterate. You can imagine Yomi, and one thing that saddened my heart today is the fact that as elderly, African TV is not a small boy o. Àgbàlagbà l'African TV o. African TV jókòó síbẹ̀, ó dẹ̀ ń jẹ́ káwọn ọmọdé tó ń ṣe wèrè yìí máa ṣe wèrè. Àgbàlagbà ní African TV o. Any man who is above 50 tó wá allow àwọn idiot yìí kó tiẹ̀ check wọn pé, "Come, I won't sit on this platform and you people will be talking like lunatics." Àgbàlagbà ara mi, wọn gbọ́dọ̀ bá mi ń bí. Ó dẹ̀ wà ń bẹ̀, ó dẹ̀ jẹ́ kó máa sọ rádaràda tó ń sọ yìí. They are now today discussing the DPP, the Baba decision to sue DPP pending conclusion of investigation. They are so stupid not to know that Baba is not challenging the power of DPP. Baba is not challenging the power of the police. Baba is not challenging the authority of the government to prosecute a criminal matter. What Baba is challenging is what is the irregularity, is the non-compliance with procedure, which is the right of Baba. Every Nigerian has that right of objection because Baba is an interested party in this matter. If Baba is not an interested party, why is Baba acknowledged at coroner inquest? This is a homicide case, and the family is an interested party. Though Baba has no right to prosecute a criminal matter, but Baba has the right to file an objection. An objection that will compel An objection that will compel any government official to do the right thing. And what is that right thing? All of us that are familiar with this case know that the filing of that case is not regular. So irregular filing, because DPP is coming to coroner, police is coming to coroner, which means that the two parties agree that investigation is not concluded. Why are you coming to coroner? Where is DPP coming? Where is police coming? If they have concluded investigation. So what Baba is doing is what he call mandamus. It's a mandamus. That is an order of court, a writ that will compel a government official to do a regular thing. Pending when this matter will be concluded, suspend whatever is going on at the magistrate. The arraignment should be suspended pending when the investigation will be concluded so that the proper thing can be done. And what Baba is doing is to apply for a stay of charge. A stay of charge pending the conclusion at the coroner. What is wrong with that? This is a simple procedure in law. I don't know why these people who claim to be educated are busy shouting, nobody can challenge the power of DPP. Is Baba challenging the power of DPP? But Baba can challenge, can object to irregular filing, which is the right of any Nigeria. Baba can compel any government official to do the right thing. Baba is not saying you cannot charge. Baba is saying you must charge regular, no, normally. You must comply with the right procedure to charge. How can you arraign somebody for an offense and that same person is still being investigated at coroner? Spending said he still want to spill bean at coroner. Is that not so? And the same person is being arraigned. DPP is coming to coroner to come and get information. Police is at coroner to come and get information. And the same you are running to court to come to go and arraign. So the official at DPP need to come to court to give the court a reasonable ground for them to proceed and to say that Baba objection is not valid. That is not a position of suing somebody that challenging the power of DPP. That is not challenging the power of government. That is not challenging the power of police. That is saying the police has a right, but that right must be in compliance with the law. That right must be exercised on a reasonable ground. That is what we are talking about here. But torí páwọn ọmọ yìí ò lọ léèwé, wọ́n ti jábọ́ lẹ́yìn ìyá wọn láti kékeré. Ariwo tó ń pa kiri ni pé bàbá ń challenge power PDP, DPP. Bàbá is challenging power of DPP. Bàbá is challenging power of DPP. Abba, you are investigating a matter. You are sitting down on the table where the matter is being investigated. What give us a reasonable ground where you should rush to court to go and arraign some people? These people are already on bail. They are already on administrative bail. They are not going anywhere. Unless you are telling us that a party in the case is so under is if Sandy is saying, "No, I want this matter to be concluded immediately, arraign me now," you can say no. Or if there is a threat that these people may escape, you can say, "Oh, that's the reason why we quickly want to proceed with the arraignment." That ground that you want, that's forcing you to go ahead with that arraignment, come and convince the court. But to say that Baba has no right to fight that objection, Baba now has no right to seek a mandamus to compel the officials at DPP to do a not a, no, the right thing. Whoever is saying that is an ignorant. Is an ignoramus. Is an illiterate. And that is Yomi Papariano and whoever is supporting them on this excursion to nowhere. Thank you all. Then let me add something before I go. Yeti Mama said something. Yami, let me tell you, it's not only all this Lagata that is envious. Their target, if you look at it from day one against Westo, Kudi herself went against Westo. They attempt. If you look at these people's movement, the way they move, It's like they all get directive from the source. Somebody will just tell them, "This is the next move. This person is flying higher. This person is dangerous. Let us bring him down." And they will be coming from different angle. If you know how Kudi went to discredit Westo, you will know that somebody commissioned these people to be doing whatever they are doing. If they see anybody that is solidly behind Baba and it is no, it's a force to reckon with, they will plan something to bring that person down. That is exactly what they did to Guresi. It is not today that they are planning against Guresi o. Even that Berekete, they lay ambush for him. They don't want Guresi to know everything. They are happy to see non-entity and criminals surrounding Baba than to see a man like Guresi standing firmly behind him. And that's why they are not happy with all of you. I'm so happy we have more women on this fight for justice, which gives them more confidence than àwọn apanijayé, àwọn criminal yìí, àwọn never do well yìí, àwọn tí ń já owó gbà lọ́wọ́ obìnrin káàkiri. Àwọn ọkùnrin tí ń fọmọ tọrọ bára yìí. If not for men like Mr. Tarzan, Vengeance, ojú ọba máa tì mí lẹ́nìí ni pé àṣé gbogbo ọkùnrin bákan náà ni wọ́n.